أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا ناجيتم الرسول فقدموا بين يدي الله نجواكم صدقة، ذلك خير لكم إن كنتم تعلمون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أحيانا بعد ما أماتنا وإليه النشور. Tọ́ a dúpẹ́ fọ́lọ́run pàtó tún jí wa sí ìmọ́lẹ̀ àlàyé náà ni a dúpẹ́ fún. Èyí tí a tún tàtún fi máa gba wa níyànjú ní ìkànnì táwa ìkànnì ní Jígí Alára láàárọ̀ ìwọ náà ni wípé tí a bá wòye sí àwùjọ lénìí, a rí wípé ó ṣokùnfà báwo ni a ṣe rí sọ́lọ́run, báwo ni a ṣe rí sáwọn tí wọ́n bí wa, báwo la ṣe ń ṣe sáwọn tí wọ́n jù wá lọ, báwo la wá tá a jù wá lọ náà, báwo la ṣe ń ṣe sáwọn tí wọ́n kéré sí wa. Tọ́ra rí gbọ́nà wà Nábì sallallahu alayhi wa sallam pé ẹ rí kò sí nínú ìjọ mi o, ẹni tó ṣe wípé kì í bá kàánú àwọn ọmọ kéékèèké, àbí ẹni tó jẹ́ pé ó jágbàlagbà kì í kàánú ọmọ kéékèèké, àbọ̀mọ kéékèèké tí kì í kàánú àwọn àgbààgbà tí kì í pọ́n wọn lé. Àgbà Nábì sì kọ́ wa lẹ́kọ̀ọ́, ẹni tí bá ń bẹ́nu nǹkan ọ̀gùn yóò máa kí àwọn tí wọ́n ń fẹsẹ̀ rìn, àwọn tí wọ́n ń fẹsẹ̀ rìn yóò ká àwọn tí wọ́n jókòó àbí tí wọ́n dúró. Ẹni tó wá báyàn láàyè kan náà yóò ṣe kíni, òun ní ó kí àwọn tí ó bá láàyè náà. Gbogbo ẹ̀kọ́ ìlànà bí náà kọ́ àwọn náà ṣàkíyèsí ibi táwọn náà bá kù sí ibi eléyìí. Ìkànnì táwa alága àti olùdásílẹ̀ ìkànnì tí a wà náà ni Adé ọmọ Adé nílùú Chicago lọ́hùn. Ọlọ́run má bà nǹkan ni wọ́n jẹ́ o. Ilé iṣẹ́ yìí Ọlọ́run tún bá ní gbéga jù báyìí lọ. Gba àwọn olùdarí àti gba àwọn tí wọ́n jẹ́ alákòóso oníṣẹ́ àwọn kọ̀ọ̀kan wa náà lọ́wọ́. Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا ناجيتم الرسول فقدموا بين يدي الله نجواكم صدقة،